Ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Pàṣọ, ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé torí Saheed Òṣùpá ní fi ṣe ti Pàṣọ. Bẹ́ẹ̀ bá ń bá Pàṣọ jà ní ìsìn, ó ti ń bá Saheed Òṣùpá jà. Bẹ́ẹ̀ bá ń bá Saheed Òṣùpá jà ní ìsìn, ó ti ń bá Pàṣọ jà. Àwọn tí wọ́n jà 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 nígbà tá à ń ṣe Olúfimọ́, tá à ń ṣe mọ́tàgbàmọ́lẹ̀, àwọn ọmọ kan bàdàn lórí ìyàn ni wọ́n jàyàn. Ìkan sì kú, èkejì ń bẹ lẹ́wọ̀n di bí mo ṣe ń sọ̀rọ̀. Ẹ wá ti gbà náà, ìkan nù fáǹsì àwọn méjèèjì, ìkan kú bí wọ́n ti ń jà ní Saheed lọ kọ́kọ́ ṣàwo. Mo ní Pàṣọ ni, mo ní Pàṣọ ṣáájú Saheed lọ ìlú Èkó. Wà ń bá mi jiyàn, ṣé ìmọ̀ tí mò ń wí ni ọmọ tó ń wí rádaràda tó ọmọ wí nù, ṣé mi mò ń wí rádaràda? Ọ̀tá ohun tí wọ́n fòkú lòkú bá gbà ó, bàbá di gbòòsà, ẹ bá ń gbára wọn létí, ń gbọ́ ọwọ́ dùn ra wọn. Ntí ọ̀fàgòyọ́ fàgòyọ́ gbola ọ̀fọ̀ mọ́ mi lórí ọwọ́ ìkàgbé kan dídá tí ó dà báyìí. Ẹni tí wọ́n dá mọ́lẹ̀ òkú, ẹni tó dá àyàn mọ́lẹ̀ kú, ẹni tó kú kú, ẹni tó wà lẹ́wọ̀n wà lẹ́wọ̀n di bí mo ṣe ń sọ̀rọ̀. Ìfẹ́ ni ìfẹ́ tí mo ní sí Saheed Òṣùpá. Bí ìyá mi bá lóun ò ṣe ti Saheed ńjọ́ náà, mo lè kọ́ níyà. Ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Pàṣọ, ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé mi ò nífẹ̀ẹ́ Pàṣọ. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé torí Saheed Òṣùpá ní fi ṣe ti Pàṣọ. Saheed Òṣùpá tẹ́ ẹ rí òun láyé alálùmọ́lẹ̀ lèmi tí máa lọ gbére tí wọ́n lọ fún lẹ́kọ̀ọ́. Bó o ló ṣe dọ́dọ̀ mi, bó mo ṣe mọ Saheed. Wọ́n ń pe bàbá kan ní Alasco lẹ́kọ̀ọ́, Ọ̀làsco ní fíìmù kọ́ ò. Tí wọ́n bá wà láyé, ọlọ́njẹ́ mi wọn ó gùn. Tí wọ́n bá ti lọ, ọlọ́run bá ń gbàbọ̀ wọn. Àwọn ló mú Saheed Òṣùpá wá sọ́fíìsì mi lógun pa pé rẹ́kọ̀dù ẹ̀ kan jáde, á máa polówó ẹ̀. Láti gbà náà láti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́. Saheed náà jọmọ tó dáa, kì í wọ́n lọ́dọ̀ mi. Pàṣọ tẹ̀ wá ń wí hun, mo ti gbé Pàṣọ lọ sí Àkúrẹ́ rí. Mo ti pé Pàṣọ àti Rasidi Àyìndé sí cultural center jérò kúnnú hall níjọ́ tí ó wá ṣeré fún mi ní Àkúrẹ́. Kódà ọjọ́ yẹn mo tún láìkì Pasuma sí torí ó rẹ̀ tọ́jẹ́ pé mísùsì jáde lára ẹ̀. Ó kọjá pé èèyàn pretend. Nígbà mo fẹ́ mọ̀ pé ó fẹ́ lò ó fún mi, ó sì bẹ́wò ẹ̀, mo sì rí gbogbo kinní tó sùn sára. Mo ní ọ̀bámọ̀ dúró, ọ̀bámọ̀ ọmọ wà ó lẹ́yìn tí mò ń ṣàlàyé fún tẹ́ gbà mí gbọ́. Ṣé ní wàá sọ fún lórí fóònù para mi ọ̀yá tẹ́ wàá gbàgbé ní ilé gbàgbé láéláé. Òun àti Elémùrè Ògúnyẹmí àti Prestige Mọ́kànjúọlá, ó sì yẹ bí ìkílẹ̀ ọmọṣù. Pàṣọ ó ṣe dáadáa pẹ̀lú mi, ntọ́fà gún mi ọ̀tẹ̀ mi pẹ̀lú èmi àti lẹ́gbọ̀ọ́ lónìí. Àṣírí ni tó lágbára pọ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ rí, ṣùgbọ́n n ó finú fíndọ̀ sọ́lé. Kí n tó sọ̀rọ̀ ti Pàṣọ tó fa gbóngbòngbòn láàrin èmi àti Saheed Òṣùpá ṣe bẹbẹ lẹ́ni o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ó ṣe dáadáa, wá kí mi ní Ọ̀yọ́, ó tún ṣe dáadáa o. Èmi ti dé hall ṣáájú ẹ̀, dédé tó dé láriwo sọ gèè. Wọ́n sì sọ fún pé mi mo jókòó lọ́ọ̀kọ́. Ó sọ̀kalẹ̀ látòrí stéèjì, ó wá kí mi, bàbá ẹ kú jókòó. Ó ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Saheed Òṣùpá fún mi lówó tí ò fún mi rí níjọ́ tí mo ti ń promote ẹ̀, ọjọ́ tí mo ti wà pẹ̀lú ẹ̀ láyé. Ó fún mi lówó tó jọjú lé ní, kò fún mi nírú ẹ̀ rí láyé. Owó náà màá sì kó pamọ́ ni, owó tán ayérayé. Ìdí ni wípé mo fẹ́ kọ́ mọ̀ pé ìfẹ́ owó kọ́ ni mo ní sóhun, ìfẹ́ tọkàntọkàn ni mo ní sí. 1,000 alápapọ̀ àfẹ́ mọ fígọ̀ ó pọ̀ o. Ẹni tí mo bá fi lé èèyàn ṣe dáadáa, ó ṣe dáadáa. Ó ní bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, kọ́mọ́ rí mi bíi bàbá burú, kọ́mọ́ sì rí mi bíi ẹni pé àbọ̀rọ̀ tánù mo gbà. Mo wá ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àtẹ̀yin olólùfẹ́ Saheed Òṣùpá, ogún mi ọ̀tẹ̀ mi àárín èmi àti ẹ̀ ó ti tán nígbà ó ti wá bá mi lọ́yọ̀ọ́ o. Kò sí nǹkan kan bẹ̀ mọ́. Ọba tó dá mi ó rí mi o. Ẹni ọba ṣe ń tó dùn ni ó lè ṣe ń tí ó dùn mọ́ ìyànú. Pàṣọ ní ìjọ wo ni ká mú ní tiẹ̀ ń sọ pé bóyá kí n wá bá lẹ́kọ̀ọ́ bíi next week. Oníṣẹ́ mi lè rí studio nìbàdàn ni. Mo máa busy next week tí mo sọ ọ̀hún pé ó ṣe sọ báwọn náà bá bẹ̀rẹ̀ sí ní tẹ bọ́tì, mo bá ń wá gbogbo ọ̀nà ibi tí mo ti lè rí studio. Mo sáré studio ńjọ́ yẹn. Ọ̀dẹ̀ ní tóun bá ti ṣe tán ká lọ sí láì béèrè èló ni ọ̀ẹ́sán, èló ni ń gbà. Jọ́ yẹn mo rí talent tí Pàṣọ ní. Àjọwọnú studio fúnra Pàṣọ ló lè sáǹdì. Mi ò mọ̀ pé ìrìn onífújì tó nírú ẹ̀bùn yẹn, fúnra rẹ̀ ló play keyboard tí mo fojú mi rí báyìí ni o. Adẹ̀ṣe jingle yẹn, ẹ̀rù wà ń bà mí pé ọmọ tí ó ní mọ̀ wá studio yìí, èló ní wàá fi lọ báyìí? Ọmọ yìí ti pọ́n mi léjú, kí n bára mi jẹ́ lọ́wọ́ ẹ̀. Bá ka owó kan, ní wò ó pé owó tó jẹ́ pé tó bá kà kò lè bí inú. Bá kà, mo bá kó nu envelope pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, bá ló ṣe o. Mo bá fẹ́ kówó yẹn fún gbà tá a jáde studio, olówó kíni? Mo ní gbogbo wàhálà tó bá mi ṣe yìí náà. Ọwọ́ rẹ̀ rìn. Ó ní bàbá, èmi ṣe yẹn fún yín ni. Mo ní yìí, mo wá ń wò pé ọ̀rọ̀.
Yóò yé mi. Ó ṣe yẹn fún mi oníbẹ̀. Mo ní sọ ẹ̀ ń padà ṣèkó nù. Àwọn ò tí ì lọ pé àwọn fẹ́ lọ jẹun ní orí òkè Mọ́kọ́lá. Láwọn ò tí ì jẹun àárọ̀. Kẹ́ ẹ worú ìfẹ́ tó ní. Ó jí látò hòtẹ́ẹ̀lì. Ó dẹ̀ tẹ̀lé mi lọ stúdíò. Mo bá gbé mọ́tò, mo bá tẹ̀lé. Gbà mo dé Mọ́kọ́lá, Pàṣọ tó fẹ́ sanwó oúnjẹ gbogbo wa. Mo ní láéláé, èmi mo gbà yín lálejò, Ìbàdàn ní o. Bá sanwó gbogbo àwa tá a lọ ń bẹ̀ jọ náà. Ó tán o, Pàṣọ ọ̀gbà kọ́bọ̀ lọ́wọ́ tí mo sì gba owó gidi lórí jingle yẹn nílé iṣẹ́ tí mo bá ṣe tí wọ́n fún mi lówó. Ẹni ó bá ṣe ń tó dùn ni ó lè ṣe ń tí ó dùn mọ́ yàn nú. Òun ṣe gbogbo ògbà lèèyàn ọmọ bẹ́ẹ̀ yọnú èèyàn pàdé. Nígbà tá a wá fẹ́ ṣe visual, àwọn company yẹn wá fẹ́ ṣe signboard yẹn, wá ní àwọn fẹ́ àwọn model tí ó bá wọn ṣe signboard. Àní Pàṣọ tó bá wa ṣe jingle ńkọ́? Àwọn ní tí n bá lè bá sọ̀rọ̀, bá lè bá wa ṣe, inú àwọn ó dùn. Yekíye tó bá lóun ọgbà. Mo bá dẹ̀ pé mo sọ fún un. Dẹ̀ ní kò sí problem. Ṣùgbọ́n nígbà yẹn kò mọ bí ó ṣe sọ fún mi. Ìgbà yẹn ló gba signboard àwọn communication ń bá wọn polówó fóònù. Àwọn ti wà ní agreement wípé kò gbọ́dọ̀ bẹ́ẹ̀ni míì ṣe signboard ńgbà náà. Wá pẹ́ tó jẹ́wọ́ fún mi àti àní ogún mi àbọ̀ tẹ̀ àti jọ wojú ara wa rí. Dọ́là ọmọ ń pọ́n mi lé. Èyí tí mo wá ń bá bọ̀ ńbẹ̀ ni wípé tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Pàṣọ, bẹ́ẹ̀ yẹn bá ń bá Pàṣọ jà ní ìsìn, ó ti ń bá Saheed Òṣùpá jà. Bẹ́ẹ̀ yẹn bá ń bá Saheed Òṣùpá jà ní ìsìn, ó ti ń bá Pàṣọ jà. Níbi tí ọ̀rẹ́ wọn dé, níbi tí mùlẹ̀ wọn dé. Pàṣọ sọ lórí interview kan ní bẹ́ẹ̀ nìkan bá bú Saheed Òṣùpá lójú, olóhùn ó pè pé wọ́n ń bú ọ lọ́wọ́ ń bí o, ìgbésẹ̀ wo lọ fẹ́ kí n gbé lórí ẹ̀, kí n máa gbé ní ìsìn ní ìsìn. Ìnẹ́ fi mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ kò sí ní tó le tí kì í dẹ̀.